From eczema, skin rashes and some other infections táwọn Yorùbá ń pè ní ìfo, èélá, làpálàpá, tánmọ́nà and co. Tẹ bá nírò àwọn kinní yẹn tó jẹ́ pé ó wá ń jẹ́ kí skin yín máa rí bákan bákan, ẹ gbádùn ara yín, ẹ lọ wá èpo igi aka, ẹ wá àdí ẹ̀yàn. There is difference between àdí ẹ̀yàn àti àdí àgbọn. So àdí ẹ̀yàn yẹn lẹ máa wá. Ẹ wá wá ẹ̀tù ìbọn original. Ẹ sọ fáwọn alágbo pé ẹ fẹ́ ẹ̀tù number one. Ẹ wá egbò ọpọ̀n, ẹ wá èèsàn èkùrọ́, ẹ wá èpo igi pòǹpòlà, ẹrù alamọ, ẹrù àwọ̀nká. Tẹ bá ti wá kó gbogbo àwọn kinní yìí, ẹ bu díẹ̀ ńbẹ̀. Gbogbo nǹkan tẹ wá yìí, ẹ bu díẹ̀ ńbẹ̀, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo èyí tó wá pọ̀ tó kù yẹn, ẹ sè é ní àgbo, ẹ máa mú ní àárọ̀, ọ̀sán, alẹ́. Ṣé wá rí díẹ̀ tẹ bù sẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ wá lọ add ìmí ọjọ́ tí wọ́n ń pè ní sulfur, ẹ add ẹ̀ mọ́. Ẹ add osùn, kò ń ṣe ìyẹ̀rẹ̀ osùn, ìyẹ̀rẹ̀ osùn ni wọ́n fi ń tẹ ifá, àmọ́ osùn, ẹ wá wá osùn bíi red báyìí ni, ẹ add òun náà mọ́. Tẹ bá ti add ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ wá gún gbogbo ẹ̀ lódó, ẹ gún papọ̀. Tẹ bá ti gún papọ̀, ẹ lọ wá òrí, ẹ fi kó tàbí kẹ dà á sínú ìpara tí ẹ fi ń para. Ẹ máa fi pa gbogbo ojú àwọn ibẹ̀ yẹn. Tẹ bá ti ń pa, tẹ fi ń para yẹn, á máa jẹ́ kí gbogbo tí tó wà níta lára skin yín kó ṣí dànù, kó lọ. Àmọ́ àgbo tẹ wá mú yẹn, òun ló máa pa gbogbo ẹ̀ nínú. Ṣé understand? Eléyìí ó ń ṣiṣẹ́ fún gbogbo àwọn kòkòrò ara. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀ náà, pé kéèyàn máa wẹ̀ kó máa yún ara tó bá wẹ̀ tán, tó jẹ́ pé gbogbo ara máa yúnyún, ara yẹn á máa lé, ó ń ṣiṣẹ́ fún náà. So ẹ subscribe sí YouTube channel wa at Aṣíwájú Elégbòogi. Ẹ dẹ̀ lè follow wa lórí Instagram, TikTok àti Facebook, Aṣíwájú Elégbòogi náà ni. Ìlera á máa jẹ́ gbogbo wa o. Ó dàbọ̀.